Olúwa gbọ́pẹ́. Fún iṣẹ́ tí Ọlọ́run ṣe nínú ayé ẹnìkankan, Olúwa gbọ́pẹ́. Ẹnu Ísírẹ́lì, Olúwa gbọ́pẹ́. Bàbá àtọ̀ wá ní àárọ̀ yìí, Olúwa bá wa pàdé. Olúwa bá ọkàn pàdé. Ọkàn kankan lórúkọ Jésù, Olúwa bá pàdé. Ayé ẹnìkankan lórúkọ Jésù, Olúwa bá pàdé. Olúwa fi ṣẹ́gun rẹ̀ hàn. Nínú ayé ẹnìkankan lónìí lórúkọ Jésù, Olúwa fi ṣẹ́gun rẹ̀ hàn. Olúwa jẹ́ ká rí ọ. Olúwa jẹ́ ká rí ọ. Jésù jẹ́ á rí ọ. Jésù náwó agbára jáde. Ọwọ́ agbára lórúkọ Jésù, Olúwa nà jáde. Ọwọ́ ìṣẹ́gun, Olúwa nà jáde. Ọwọ́ dáǹdè, Olúwa nà jáde. Ọwọ́ ìtúsílẹ̀, Olúwa nà jáde. Olúwa bá gbogbo ọkàn pàdé. Agbógun mi gbé ogun mi. Abógun wí gbógun wí. Lórúkọ Jésù jẹ́ á rí ọ láàárọ̀ yìí. Sorúkọ rẹ di mímọ̀ nínú ayé àwọn èèyàn yìí. A ó sì máa gbé ọ ga, a ó sì máa yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa o. Tá a bá mọ onírù dáadáa rí pé oore ọ̀fẹ́ la rí gbà níwájú Ọlọ́run. Ojúmọ́ tuntun mọ́ báyìí, a rí pé oore ọ̀fẹ́ ńlá la rí gbà. Nínú àwọn alààyè ènìyàn, ó kò kà ọ́ mọ́ wọn. Ọba tí òjò sọnù. Oore ọ̀fẹ́ ńlá ni o. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù, Olúwa mà ṣe fún oore ọ̀fẹ́ tó fún mi, fún àánú tó dájú lórí ayé mi, fún ààbò tó péye. Ọlọ́run mà ṣeun. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí kó ṣe o. Ọlọ́run ìgbàlà mi ò mà ṣe é. Abániṣe òde ọ̀run mi ò mà ṣe é. Ò bá dúpẹ́ lọ́wọ́ Jésù kò fẹ̀mí ìmoore hàn lọ́wọ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwo ṣeun fún ohun tó ń ṣe lórí ayé mi. Olúwo ṣeun fún ohun tó ń ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Akọ́dá yóò mọ̀ ṣe. Ọlọ́run ìgbàlà mi ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe o. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe. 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 Olúwo ṣeun. Olúwo ṣeun. Ọba tó ní gbà mí lọ́wọ́. Ọba tó ní gbà mí lọ́wọ́. Ọba tó ní àkókò mi lọ́wọ́, ó mà ṣeun. Ọba tó ní ìgbà mi lọ́wọ́. Ọba tó ní àkókò mi lọ́wọ́, ó mà ṣeun. Ọba tó ní ìgbà mi lọ́wọ́. Ọba tó ní àkókò mi lọ́wọ́, ó mà ṣeun. Ọba tó ní ìgbà rẹ lọ́wọ́. Ọba tó ní àkókò rẹ lọ́wọ́, ó ṣe é. Dúpẹ́ lọ́rùn pé ó mà ṣe o. Ó mà ṣe inú ilé mi gbogbo. Ó ṣe inú ilé mi gbogbo, Ọlọ́run ìgbàlà ńlá. Ó ṣe inú ayé àwọn ọmọ mi. Ó ṣe lórí iṣẹ́ mi. Ó ṣe lórí ọ̀nà mi. Olúwo mà ṣeun. Olúwo mà ṣeun. Olúwo mà ṣeun. Kí ni fi dúpẹ́ lọ́wọ́ wọ Jésù? Ìwọ tó wà nípa tèmi. Ìwọ tó wà nípa tàwọn ọmọ mi. Ìwọ tó wà nípa tiṣẹ́ mi. Ayé fẹ́ kó o lulẹ̀. Ọlọ́run ni ò jẹ́. Ayé fẹ́ kó o ṣubú. Ọlọ́run ni ò mọ̀ jẹ́. O tún jí láàárọ̀ yìí. Àwọn o tún jí. Ogun ọ̀run ti gbé ọ dìde. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìjẹ́ ìmọ̀ rẹ ló fi jí, ìjàmbá gbára rẹ ló fi jí bí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa, mo dúpẹ́ o. Mo dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù kò ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe é. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe é. Ọlọ́run mi ó mà ṣe é. Ẹlẹ́dàá mi ó mà ṣe é. Ọlọ́run mi ó mà ṣe é. Ọlọ́run mi ó mà ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí bó ṣe é.
Dúpẹ́ Ọlọ́run yìí kó ṣe é. Ó ṣé bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá kó ṣe é. Ó ṣé bàbá. Ọlọ́run ìgbàlà mi, ó ṣé. Ọlọ́run ìmọ́lẹ̀ mi, ó ṣé. Ipá mi àtagbára mi, ó mọ̀ ṣe é. Ibi ìrànlọ́wọ́ mi, ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Jésù, fẹ̀mí ìmoore hàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó fẹ̀mí ìmoore hàn sẹ́. Ó ṣe ní gbogbo ọ̀nà lórí ayé rẹ o. Ó ṣe gbogbo ọ̀nà nínú ayé àwọn ọmọ rẹ. Ó ṣe gbogbo ọ̀nà nínú ayé rẹ sẹ́. Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣe é. Mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Mo dúpẹ́ tó bá mi dé, mo sì dúpẹ́ ibi tó mú mi lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó bọ́ ọ dé, ibi tó sì mú ọ lọ. Ọba tó jẹ́ kó ní ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù kò ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù ó ṣé o. Ọba tó pọ̀ ní pàtàkì, ó ṣé. Ọba tó gbogbo agbára fún. Ọba tó gbogbo agbára lọ́wọ́, ó mọ̀ ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ó ṣé o. Ọlọ́run mi, ó ṣé. Ọlọ́run mi, ó ṣé. Ọlọ́run mi, ó ṣé. Dúpẹ́ ní àárọ̀ yìí. Dúpẹ́ ní àárọ̀ yìí sẹ́. Dúpẹ́ ní àárọ̀ yìí. O bá mọ rírì, kó dúpẹ́ orí Ọlọ́run. Kó mọ títóbi rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe. Èmi yóò máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Ò bá dúpẹ́ lọ. Èmi yóò máa yìn ọ́ Olúwa. Alágbára gíga, n ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Mo ní kó dúpẹ́ sẹ́. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. N ó máa kìkì oore rẹ̀. Dúpẹ́ sẹ́. N ó máa kó kìkì oore rẹ̀. N ó máa kó kìkì oore rẹ̀. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Jésù ló tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Jésù ló tó. Jésù ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ìwọ ló tó. Ìwọ ló tó.
Ló tó láti gba ògo, ìwọ ló tó, Ọlọ́run mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù Olúwa máa ṣeun. Jésù ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó máa ṣeun. Ọlọ́run ìyanu ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Tá la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé, Olódùmarè? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ lọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ lọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ lọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ lọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ lọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ lọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ lọ́run lọ, ta la bá fi ọ́ wé? Dúpẹ́sẹ́. Ọlọ́run tó jọ lọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ìjọ onígbàgbọ́ pé bó o gbàdúrà sáfẹ́fẹ́ lásán, torí pé ọ̀pọ̀lọpọ̀ apá mo kàn ń gbàdúrà ní àti bóyá Ọlọ́run tiẹ̀ wà. Ẹ̀yin fẹ́ kó mọ̀ pé Ọlọ́run yìí wà o. Ẹ̀yin fẹ́ kó mọ̀ náà ọkàn rẹ pé Ọlọ́run yìí wà, ó sì lágbára láti ṣe ohun gbogbo fún ọ. O ò gbàdúrà sáfẹ́fẹ́ o. Nígbàgbọ́ pé ẹni tó dá ọ ó mọ gbogbo. Mo ti ní Jésù ní bàbá sẹ́. Aráyé ẹ bá mi dúpẹ́ o. Mo ti ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Àti ní Jésù ní bàbá. Aráyé ẹ bá wa dúpẹ́ o. Àti ní Jésù ní bàbá sẹ́. Ìfòyà ayé wa ti sá lọ. Ọba tó tó gbójúlé ló di ààbò wa. Ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ti ní Jésù ní bàbá. Aráyé ẹ bá mi dúpẹ́ o. Mo ti ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Ọba tó tó gbójúlé lórí ààbò mi. Ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ti ní Jésù ní bàbá. Aráyé ẹ bá mi dúpẹ́. Mo ti ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Ọba tó tó gbójúlé lórí ààbò mi. Ọba tó tó farati ṣẹ́ o ní ìgbẹ́kẹ̀lé O. Ó ti ní Jésù ní bàbá, ìfòyà mi ti sá lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé mo ti ní ọ. Olúwa, mo dúpẹ́ pé o jẹ́ kí n ní ọ. Olúwa, mo dúpẹ́ pé o jẹ́ kí n mọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó jẹ́ kó o ní òun. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó jẹ́ kó o mọ̀ òun. Ó ní kò sẹ́ni tó mọ Ọlọ́run tó mọ Jésù yìí bí kò ṣe pé Ọlọ́run mú mọ̀ ọ́n. Pé kó dúpẹ́ fún àǹfààní tí Ọlọ́run fún ọ èyí láti mọ Jésù. Olúwa, Olúwa ṣeun fún àǹfààní ńlá tó fún mi èyí láti mọ̀ ọ́, láti tún mojú bọ̀ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe. Dúpẹ́ lẹ́dàá yìí pé ó ṣe. Ọlọ́run ìyanu mi ó mọ̀ ṣe é. Ọlọ́run ìyanu mi ó mọ̀ ṣe é. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó ṣe pàtàkì ni pé kí àmì kó farahàn lórí ayé ẹ. Pé ìgbà tí èèyàn bá wá síwájú Ọlọ́run láàárọ̀, tó wá lásán, tó wá láàárọ̀, ó yẹ kí ògo Ọlọ́run yẹn kó bò ó. Ìgbà tó wá láàárọ̀, ó wá lọ́sàn-án níwájú Olódùmarè, ó dandan kí ògo yẹn kó bo ayé rẹ mọ́lẹ̀. Ó dandan kí ògo yẹn kó farahàn lórí iṣẹ́ rẹ. Orúkọ Jésù, Olúwa, mo tuntun dé. Olúwa, fọwọ́ kàn mí. Ọwọ́ agbára ńlá, Olúwa, fi bà mí lónìí. Ọwọ́ tí mú ìṣẹ́ àtòṣì kúrò, Olúwa, fi ọwọ́ ńlá rẹ kàn mí. Bẹ́ẹ̀ kó fọwọ́ rẹ kàn mí, Olódùmarè. Olúwa, fọwọ́ ńlá rẹ kàn mí. Ọwọ́ agbára kó fi kàn mí. Orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó fi ọwọ́ ńlá rẹ̀ kó fi kan ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, fi ọwọ́ agbára rẹ kàn mí. Gbogbo ọwọ́ tó kan ayé mi tí mú bànújẹ́ wá, gbogbo ọwọ́ tó kan ayé mi tó mú òṣì wá, ọwọ́ tó kàn ọ́ èyí tó mú ìdààmú wá, orúkọ Jésù, Olúwa, lo ọwọ́ rẹ lónìí kó fi kàn mí. Gbogbo ọwọ́ tó kan ayé mi, gbogbo ọwọ́ tó kan iṣẹ́ mi o, lórúkọ Jésù, Olúwa, mú kúrò. Ọwọ́ agbára Ọlọ́run kan ayé mi lónìí. Ọwọ́ agbára Ọlọ́run kan ilé mi lónìí, kan ayé àwọn ọmọ mi. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa, fi ọwọ́ rẹ kàn mí. Mi ì gbúdọ̀ wà lásán, mi ì gbúdọ̀ wí lásán. Orúkọ Jésù sẹ́, àníṣẹ́ Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, mi ì gbúdọ̀ wà lásán, mi ì gbúdọ̀ wí lásán. Olúwa sọ fún ọ̀rọ̀ rẹ pé oníkà ọmọ Ísírẹ́lì tó bá wọ oníwó rí ọ, mo láti rí ọ ni. Mo fẹ́ rí ọ nú agbára rẹ, mo fẹ́ rí ọ nú ìṣẹ́gun. Bẹ́ẹ̀ kó bá ogun ayé mi pàdé, bẹ́ẹ̀ kó tú ayé mi sílẹ̀ lọ́wọ́ ogun, bẹ́ẹ̀ kó gbà mí lọ́wọ́ ìjà ènìyàn. Káì masáìdà káyà, bẹ́ẹ̀ kó fi ayọ̀ fún mi ní orúkọ Jésù. Mo fẹ́ kí ayọ̀ mi kó kún, kí ayọ̀ mi kó kún. Màgádà káyà wà, bẹ́ẹ̀ kó múnú mi dùn. Má jẹ́ ń wáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, má jẹ́ ń gbáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, má jẹ́ ń wá lásán bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ayé mi pàdé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ọ̀nà mi pàdé. Ẹ mú ìṣẹ́ àtòṣì kúrò lórí ayé mi. Ẹ mú ẹ̀gàn ayé, ẹ mú àìsàn kúrò lórí ayé mi. Ayé tí ò pọ̀ sí ayé náà ń ṣe àìsàn, àìsàn agára mẹ̀sùtẹ̀kẹ̀tẹ̀kẹ̀bò ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ìwòsàn nínú ẹ̀mí, ìwòsàn nínú ara, èyí ni mo béèrè. Olúwa, ṣe fún mi. Ó yá, bàbá mímọ́, ìwòsàn nínú ẹ̀mí, bàbá o, ìwòsàn nínú ara. Ó yá, èyí ni mo béèrè. Ó Olúwa, ṣe fún mi. Bàbá mímọ́, ìwòsàn nínú ẹ̀mí, ìwòsàn nínú ara, bàbá, èyí ni mo béèrè. Olúwa, ṣe fún mi.
Sẹ́ ìwòsàn nínú ara, bàbá, èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Bàbá mi máa ìwòsàn nínú ẹ̀mí, ìwòsàn nínú ara, èyí ni mo béèrè. Ah, Olúwa ṣe fún mi. Olúwa ṣe fún mi. Bóyá Olúwa ṣe fún mi. Ìgbọ́sẹ̀ Olúwa ṣe fún mi. Ó yá kíákíá. Olúwa ṣe fún mi. Láàárọ̀ ìtògbójú rẹ sókè. Olúwa ṣe fún mi. Lórúkọ Jésù, gbọ́wọ́ rẹ bá rẹ. Olúwa ṣe fún mi. Ohun tó ń wá sẹ́ láyé. Olúwa ṣe fún mi. Ìyanu rẹ tó ń retí sẹ́. Olúwa ṣe fún mi. Ọwọ́ agbára kó ka ayé rẹ. Olúwa ṣe fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa ṣe. Ó yá lórúkọ Jésù. Olúwa ṣe ní ìgbọ́sẹ̀ lórúkọ Jésù. Olúwa ṣe ohun tó ń wá káàkiri sẹ́. Olúwa ṣe fún mi. Ọwọ́ ìdíwọ́ kó kúrò sẹ́. Olúwa ṣe fún mi. Bàbá mi ṣe. Olúwa ṣe fún mi. Bàbá mi máa Olúwa ṣe fún mi. Olúwa ṣe fún mi. Ó porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá ayé mi sàn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbá ayé mi là. Lọ́wọ́ agbára tó di ayé mi mọ́wọ́. Lọ́wọ́ agbára tó di ayé mi mọ́wọ́. Lọ́wọ́ ẹ̀ka tó dì mí mọ́. Mo sọ fún nígbà tó wá kọ́ mi iṣẹ́, ohun tó kọ́ fi hàn mí rèé. Ẹ nínú kò yẹ kó tó kọ́ fi hàn mí. Ohun tó fi hàn mí rèé nígbà tó sọ̀rọ̀ tán. Mo sọ pé mo rí àwọn èèyàn tó ń sá jáde, wọ́n tì wọ́n mọ́lé. Wọ́n tì wọ́n mọ́lé. Ẹnu iṣẹ́ wà ń jọ yẹn o. Ẹnu iṣẹ́ mo yẹn. Mo jókòó síbi kan, mo rí àwọn èèyàn tó wọ́n tì wọ́n mọ́lé. Wọ́n tì àwọn yẹn mọ́lé. Mo ní pé wọ́n ń sá jáde. Wọ́n sá jáde mẹ́. Ibẹ̀ tó tì wọ́n mọ́ yẹn, wọ́n sá jáde mẹ́. Wọ́n túlẹ̀, wọ́n fèrè fẹ́. Ṣùgbọ́n ohun tó wá yà mí lẹ́nu, wọ́n tó ń dá wọn padà síbẹ̀. Ẹ padà mí ọ̀pọ̀lọpọ̀ ó fẹ́ gba ara rẹ̀ lẹ̀. Kò ní rẹ̀ wọ́n tún máa ìwọ kẹ́ níbo ló lọ. Ẹ sọ bẹ́ẹ̀. Wọ́n tún gbé bẹ́ẹ̀. Wọ́n ṣe túlẹ̀, wọ́n tún tú padà síbẹ̀ síbẹ̀ fún wọ́n bẹ̀ yín lọ. Ṣùgbọ́n Olúwa ní lọ tú wọn bẹ́ẹ̀, máa tú wọn. Wọ́n pe mo wà pé o láti kọ́ ní ìtúsílẹ̀ kó kíyàn tó lè ṣe rere. Ogun kan ò fẹ́ kó o ṣe. Ogun kan ò fẹ́ kó o rí gbà. Ogun yẹn láti kọ́kọ́ o láti kọ́ já rẹ̀ gbà lọ́wọ́ ogun yẹn. Ọlọ́run ló ń ṣètúsílẹ̀ ènìyàn o. Ọlọ́run ló ń ṣètúsílẹ̀ èèyàn. Tọ́lọ́run ò bá ṣètúsílẹ̀ èèyàn, kò sẹ́ni tó lè bọ́ lọ́wọ́ ogun. Ó dẹ̀ kó wá gbọ̀ ọ́. O jí láàárọ̀. O ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ìyẹn mo fẹ́ kó mọ̀ pé ṣé o ní ìgbàgbọ́ ohun tó ń sọ? Tó o bá sì tì ní kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ kẹ́mi ìgbàgbọ́ kó wọnú ayé rẹ lọ. Kò sọ láti kọ́kọ́ ní ìgbàgbọ́ pé Ọlọ́run ní agbára lórí ogun náà. Pé Ọlọ́run ohunkóhun tó bá ń ṣe ẹ́, ọ̀pọ̀ ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ wa agbára òkùnkùn, a gbà pé ayé ń ṣèyàn ju agbára Ọlọ́run lọ. A rí agbára òkùnkùn yẹn so real ju agbára Ọlọ́run lọ. The power of God so real, ó wà so real ju agbára òkùnkùn lọ. Ṣùgbọ́n àwa ń wo agbára òkùnkùn yẹn pé àkíní orí yẹn ń ṣe kíní kan, wọ́n kíní kan, wọ́n ní pé mo ṣe ṣe, ṣùgbọ́n agbára Ọlọ́run jù lọ. Ó porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, àní ẹ gbà mí lọ́wọ́ agbára tó ń fìyà jayé mi. Ẹ̀yin ogun ọ̀run, mi ì sátọ̀ èèyàn wá o, mi ì sátọ̀ èèyàn wá, bẹ́ẹ̀ ni mi ì sì babaláwo lọ. Ìwọ Ọlọ́run tó ṣẹ̀dá mi, mo tọ̀ wá. Masada kali àbá ó sàtàyà malugali brado kapali. Borúkọ Jésù, mesudagaba, borúkọ Jésù, màtẹ́tẹ́tẹ́tẹ́tẹ́, àwọn gbàdúrà sẹ́ borúkọ Jésù. Ó yá. Bàbá fà mí mára, má jẹ́ ìyà jẹ mí o. Bàbá fà mí mára o, ó yá sẹ́ o. Bàbá fà mí mára o. Sọ̀rọ̀ ẹnu ara rẹ sọ. Bàbá fà mí mára o, má jẹ́ ìyà jẹ mí o. Bàbá fà mí mára o, má jẹ́ ìyà jẹ mí o.
Fà mí mára, má jẹ́. Ó yá, gbàdúrà. Ó yá, bàbá, fà mí mára o, má jẹ́. Ó yá, sọ fún Ọlọ́run jẹ́, bàbá, fà mí mára o. A ojúmọ́ ti mọ́, bàbá, fà mí mára, má jẹ́ ìyà jẹ mí o. Ó tó gẹ́, bàbá, fà mí mára o. Àbí kò tí ì sú ẹni? Bàbá, fà mí mára o, má jẹ́ ìyà jẹ mí o. Ó yá, bàbá, fà mí mára o. Ah! Bàbá, fà mí mára tọmọtọmọ, má jẹ́ ìyà jẹ mí o. Ó yá, bàbá, fà mí mára o. Tọkọtọkọ sẹ́. Bàbá, fà mí mára o, má jẹ́ tayátayá. Ó yá. Bàbá, fà mí mára o, tọ̀rẹ́tọ̀rẹ́. Ó yá sẹ́. Bàbá, fà mí mára o, má jẹ́ ìyà jẹ mí o. Ó yá, bàbá, fà mí mára, má jẹ́. Ó yá, gbà wá lọ́wọ́ ìyà. Bàbá, fà mí mára. Yàkàjàgà bàbá. Bàbá, fà mí mára, má jẹ́. Ó yá, korúkọ Jésù. Ọlọ́run, bàbá, fà mí mára o, má jẹ́. Ó yá, bàbá, fà mí mára, má jẹ́. Ó yá, gbàdúrà. Bàbá, fà mí mára. Á sì bàbá ṣídàkìá. Bàbá, fà mí mára nígbọ́. Ọ́ bàbá, bàbá, fà mí mára. Ìyà jẹ mí o. Ó yá, bàbá, fà mí mára. Má jẹ́ ìyà jẹ mí o. Ó porúkọ Jésù. Olúwa, gbọ̀n ìyà nù lára mi o. Olúwa, gbọ̀n òṣì kúrò lára mi. Olúwa, gbẹ̀gàn kúrò lára mi. Olúwa, mú ọwọ́ àmúbọ̀ àtọwọ́ àṣetì kúrò lórí ayé mi. Ojúmọ́ tuntun mọ́ o, mo tuntun jí láyé. Olúwa, lórúkọ Jésù, Olúwa, fà mí mára, má jẹ́ yà jẹ mí. Olúwa, gbọ̀n yà dànù. Olúwa, gbẹ̀gàn dànù. Olúwa, gbòṣì kúrò lórí ayé sẹ́. Àwọn orúkọ Jésù sẹ́. Bí ọba tó pọ̀ nípa àti agbára, ó gbọ̀n yà dànù fún ọ. Ọba Ọlọ́run ló ń gbọ̀n yà dànù ayé yàn. Bàbá yẹn, bàbá kankan ò lè gbọ̀n. Àmì ń dùn kàlíà. Olúwa, gbọ̀n òṣì dànù lórí ayé mi o. Olúwa, gbọ̀n yà, má jẹ́ ń jìyà. Má jẹ́ ń jìyà. Písà tó kàpàlíà. Ọlọ́run, orúkọ Jésù sẹ́. Olúwa, má jẹ́ ń jìyà. Olúwa, má jẹ́ mòṣì. Olúwa, má jẹ́ mẹ̀gàn láyé. Orúkọ Jésù, ọwọ́ àbùkù táyé fi ń lọ̀ mí. Mùkúlà pìàdàgàbà. Màsáńdàlìàbà. Ohun àbùkù táyé pè sórí ayé mi o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Màwúrà kàpà, gbàdúrà sẹ́. Ní orúkọ Jésù. Ọwọ́ àbùkù táyé fi ń lọ ayé mi. Ọwọ́ ẹ̀gàn táyé fi ń lọ̀ mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ọba Ọlọ́run, gbàdúrà kí ogun ọ̀run gbọ́ lónìí. Àní ẹ gbèjà mi sẹ́. Ẹ gbọ̀n yà dànù. Ẹ gbọ̀n yà dànù. Ẹ gbọ̀n yà dànù. Ẹ gbòṣì dànù. Ẹ mú ẹ̀gàn kúrò lórí ọ̀rọ̀ mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà, ẹ mú ẹ̀gàn kúrò lórí ọ̀rọ̀ ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Àní ẹ̀yin ogun ọ̀run. Ah, Masida Kapaliaba. Àní kò gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú ẹ̀gàn kúrò lórí ayé mi. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú ẹ̀gàn kúrò lórí ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú ẹ̀gàn kúrò lórí ayé mi. Ẹ mú òṣì kúrò. Ẹ mú ẹ̀gàn kúrò lórí ọ̀ràn mi. Ní ìrìn àjò tí mo rìn tó léde yìí, ẹ mú ẹ̀gàn àtàbùkù kúrò kúrò. Gbogbo agbára tó ń wò mí, gbogbo agbára tó ń fìyà wo ayé mi, gbogbo agbára tó ń fi ẹ̀gàn wo ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Òtútù jí láàárọ̀ yìí. Ogun tó ń bọ́ sùn, tó ń bọ́ jí, ó dá kí ogun náà kó wọlẹ̀. Ogun tó ń bọ́ ayé rẹ sùn, tí ń bá ayé rẹ jí, ó yẹ pé orúkọ Jésù. Mo tún jí láàárọ̀ yìí sẹ́. Ó yẹ mú ọwọ́ àbùkù kúrò lórí ayé mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ mú ọwọ́ àbùkù kúrò lórí ayé mi. Ó yẹ gbà mí. Ó yẹ gbà mí. Ó yẹ gbà mí. Ó yẹ gbà mí. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Mazida Kabaliaba. Ó yá, pé orúkọ Jésù dáadáa. Pé orúkọ Jésù dáadáa. Ó yá, mú kúrò ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹ mú ọwọ́ òṣì kúrò lórí ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ mú ọwọ́ àbùkù kúrò lórí ayé mi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Àní pé orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Masata tata.
Màlíkàbà màsọ́tòtòlẹ̀ màtọ́tòlẹ̀ ní orúkọ Jésù. Ẹ mú ọwọ́ òsì gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa bàbá mi ṣe Jésù kó yọrí sí rere. Bá mi ṣe Jésù kó yọrí sí rere. Bá mi ṣe Jésù kó yọrí sí rere. Láyé bá mi ṣe Jésù kó yọrí sí rere. Ó yá, kó yọrí sí rere. Ó yá, bá mi ṣe Jésù kó yọrí. Ìdáwọ́lé rẹ sẹ́, bá mi ṣe Jésù kó yọrí sí rere. Bá mi ṣe Jésù kó yọrí sí dáradára. Bá mi ṣe Jésù kó yọrí sí rere. Ó yá. Àkúdàgà bàbá mandida gandaliaka faliaka palia. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá sẹ́. Bá mi ṣe Jésù kó yọrí sí rere. Bá mi ṣe Jésù kó yọrí sí rere. Bá mi ṣe Jésù kó yọrí sí rere. Ó porúkọ Jésù, ohun tá a ṣe ní ìpàdé òkùnkùn lórí ayé mi lóru èní, Olúwa bàjẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, ohun tá a ṣe ní ìpàdé òkùnkùn nítorí ayé mi ní òru èní, ẹ̀yin ogun ọ̀run, ẹ yí dànù. Mo sọ ńjọ́ kan, mo ní ńjọ́ kan à ń bọ̀ láti ṣòru. Kò ṣe eléyìí ò ń ṣe story o. Báyà mo ti sọ fún ẹ tẹ́ bá ti wà ní àdúrà tipẹ́tipẹ́, mo ti sọ rí, màá tún sọ lẹ́ẹ̀kan sí. À ń bọ̀ ń ṣòru ńjọ́ yẹn. Bá a ṣe ń bọ̀ páńpáńpán lójú ọ̀nà la bá rí ìyẹn pé àwọn pé ìwọ tó wọ́pá yóò sí ayé wa, la bá rí ẹyẹ tí ń fò, kò sì fò lẹ́rẹ́ bó ṣe rí wa tá ń bọ̀ ló kọ́ fò lọ gbẹ̀ngbẹ̀ngbẹ̀, ó fò lọ síbòmíì lọ. Ìgbà fún ara rẹ̀ ló kàrà yọ́kẹ́lẹ́ wọnú ilé. Wọn náà ti pàdé dé. Bẹ́ẹ̀ ni, kò yẹ pé wọ́n ní, kò yẹ pé wọ́n ní, kò yẹ pé, kò yẹ pé ẹ pé àwọn àkílẹ̀ ń sọ yóò ẹyẹ ẹyẹ tó kọ̀ ń fò fún ara rẹ̀, ẹyẹ tó kọ̀ ń fò jẹ́jẹ́, ó kọ̀ ṣe mistake fún wọnú ojú wíńdò yẹn lọ ni. Fún ara wa báyìí la ṣe ra gbójú ń dẹ̀ ra wọlé kálá. Kò yẹ kó sì fò síbẹ̀, ó ra balẹ̀ sì wọlé. Kò yẹ pé wọ́n ní o. Gbogbo àtàwọn bá ti rẹ̀ ẹ kárí àwọn ti dé nù. Ó porúkọ Jésù, ohun tá a ṣe ní ìpàdé òkùnkùn nítorí tèmi lóru èní, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń sọ́dọ̀fọ̀, ẹ bá ń bàjẹ́, ẹ bá ń bàjẹ́, ẹ bá ń bàjẹ́, ẹ bá ń yí dànù. Ohun tá a ṣe ní ìpàdé, ohun tó ṣe ní ìpàdé òkùnkùn nítorí ayé mi o, ẹ̀yin ogun ọ̀run, ẹ yí dànù. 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 Ẹ̀yin ogun ẹ̀rí, ẹ yí dànù. Ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ yí dànù. Ohun tá a ṣe nípa ìpàdé òkùnkùn nítorí tèmi, ní orúkọ Jésù, ẹni tó fọ̀rọ̀ mi lọ nípàdé òkùnkùn lóru èní, ai mọ̀kálì sídà níndàlẹ̀ kó bí akùsádàyà fàdíà fàdíkàlíà. Ò bá gbàdúrà dáadáa, ìyẹn kan mò ń sọ̀rọ̀ sí yẹn o. Mindo kíra píùlì síkà píùlì kàpílẹ̀ ya fàdíkàpà. Ohun tá a sọ nípa tèmi ní ìpàdé òkùnkùn lónìí, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ yí dànù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bàjẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ́dasán, ẹ sọ́dòfo ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó yí dànù ohun tó ń sọ nípàdé òkùnkùn torí ayé rẹ. Mìgàbàgàbà màgàdàgàbà màsíkàtàyà. Ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ yí dànù ní orúkọ Jésù. Ẹni tó ń fọ̀rọ̀ rẹ lọ, ẹni tó ń fẹjọ́ rẹ sùn pé ẹni bá mú, ní orúkọ Jésù, Olúwa ṣe lọ́ṣẹ́. Ó yá, pé orúkọ Jésù, Olúwa ṣe lọ́ṣẹ́ ní orúkọ ẹni tó sọ pé ìyà rẹ ò tí ì tó, ẹni tó sọ pé ìyà rẹ ò tí ì tó, ẹni tó sọ fún ẹ pé ìyà rẹ ò tí ì tó, ẹ pé kọ́ bẹ́ẹ̀ wá sí á nílẹ̀ bàkà bàgàwà. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá ń jà lọ́rẹ́. Orúkọ èèyàn kan gbàdúrà o ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá ń jà lọ́rẹ́. Orúkọ ẹni tó sọ pé ìyà tá a fi jayé mi ò tí ì tó ní ìpàdé òkùnkùn lónìí, ní orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní tí n bá ń sọ̀rọ̀.
Ẹ kàn máa dẹ́tí sílẹ̀ díẹ̀díẹ̀. Hallelujah. Ìgbà míì mo máa dídé ń sọ̀rọ̀, màá kọ́ dídé sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ míì mi ń sọ̀rọ̀ lásán o. Má kọ́ dẹ̀ sọ̀rọ̀ míì, máa kí á dàbí eré ni. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ̀rọ̀, máa kọ́ sọ̀rọ̀ bí yẹ̀yẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ mò ń sọ̀rọ̀ fún ẹni. Ẹ tó sọ pé ìyá mi ò tí ì tó sẹ́, wọ́n ní kan tó bẹ́ẹ̀ wá kún. Kó ní sáyà ọ̀yà ní orúkọ Jésù. Ẹni tó ní pé kán tún bá wá kún ìyá mi pé kò tí ì tó sẹ́, ẹ bá tún dì í fún un ní orúkọ ní ìpàdé òkùnkùn ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde sí, ẹ gbà lọ́rẹ́ lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde sí ìyà yìí tó màtátàtàlíà màsọ́tòtòlíàbà ní orúkọ Jésù. Ìyà yìí tó, òṣì pọ̀ jù orúkọ Jésù. Ìyà yìí tó màsí tẹ̀tẹ̀líà. Óyá, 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 óyá. Gbàdúrà sẹ́, gbàdúrà sẹ́, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Wọ́n tó ti ṣe àfídíò yẹn, ẹ ṣe, ẹ gbàrí kẹ́ ṣe kọ́run kó bùkún. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, Jésù kò bá mi lára kánú. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, Jésù kò bá mi lára mu. Òṣì tó, òṣì tó, òṣì tó, Jésù kò bá mi lára. Ó yá, ìyà yìí tó, ó yá o, ìyà yìí tó láàrin ẹbí. Ìyà yìí tó, Jésù kò bá mi lára mu. Òṣì tó, òṣì tó, ó òṣì tó, Jésù kò bá mi lára mu. Sá ìyà yìí tó láàrin ọ̀rẹ́, ìyà yìí tó lórílẹ̀‐èdè yìí, ìyà yìí tó, Jésù kò bá mi lára mu. Ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó, bàbá, ẹ̀gàn yìí tó, Jésù kò bá mi lára amúṣẹ́. Ìyà yìí tó, bàbá, ìyà yìí tó, bàbá, ìyà yìí tó, Jésù kò bá mi. Àgbà tí ń gbọ́n ìyà dànù, ìyà yìí tó, óyá óyá, ìyà yìí tó, bàbá, ìyà yìí tó, Jésù kò bá mi lára. Óyá, ìyà yìí tó, mi gbọ́, ìyà yìí tó, óyá o, ìyà yìí tó, Jésù kò bá mi lára. Ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó, óyá óyá, ẹ̀gàn yìí tó, Jésù kò bá mi lára. Musẹ́ ìyà yìí tó, fẹnu ara rẹ wí, ìyà yìí tó, óyá, ìyà yìí tó, Jésù kò bá mi lára mu. Ìyà yìí tó, ìyà yìí tó, bàbá, ìyà yìí tó, Jésù kò bá mi lára. Óyá, ìyà yìí tó, ìyà yìí tó, óyá óyá, ìyà yìí tó, Jésù kò bá mi lára. Óyá, kò bá mi lára, kò bá mi lára. Àṣetì kò bá mi lára. Óyá, kò bá mi. Ẹ̀gànṣẹ́ kò bá mi lára, kò bá mi lára. Ìtìjú kò bá mi lára. Mi gbọ́, kò bá mi. Óyá, gbàdúrà, kò bá mi lára, kò bá mi lára. Óyá óyá, kò bá mi lára lórúkọ Jésù. Ah! Kò bá mi lára. Ah! Kò bá mi lára. Bàbá mímọ́, kò bá mi lára. Wóò! Kò bá mi lára. Kò bá mi lára mu. Ọba tí ń gbọ̀n yà dànù, ó yá, gbọ̀n tèmi dànù láàárọ̀ yìí. Ọba tó mú òṣì àtẹ̀gàn kúrò nú ayé ẹni. Jábèsì képe Jésù, ó képe Olúwa, Ọlọ́run gbà á. Ọba gbòṣì dànù, ọba gbàyà dànù, gbọ̀n tèmi dànù lónìí. Gbọ́wọ́ àyàtáyé fi ń nù mí lára. Masaida ura pure kalia masida kila pauri pauri sida. Ọwọ́ àyàtáyé fi ń nù mí lára. Èèyàn kan gbàdúrà, Olúwa gbọ̀n dànù. Ọwọ́ ìyà táyé fi ń nu ayé mi lára, táyé fi ń nu ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ̀n dànù. Ẹ gbọ̀n ọwọ́ ìyà dànù, ẹ gbọ̀n ọwọ́ òṣì dànù, ẹ gbọ̀n ọwọ́ ẹ̀gàn dànù orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ̀n dànù. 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 Àrọ́mọbí mi tó gẹ́ ní.
Ní orúkọ Jésù, àìráyà yìí ó tó gẹ́. Ní àríwé ìgbélú yìí tó gẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ agbára tó ní mi ní rí ohun rere ṣògo, agbára tó ní pé ò ní rí ohun rere ṣògo sẹ́ẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí lọ́wọ́ ogun yìí. Èèyàn kan gbàdúrà kó sọ orúkọ Jésù dáadáa. Gbogbo ipá àti agbára òkùnkùn tó ní mi ní rí ohun rere ṣe ògo láyé, ní òótọ́ bá ní tó pọ́n pín pé kò ní kàn mí, gbogbo agbára kágbára tó ní pé mi ní rí ohun rere ṣògo lórílẹ̀ tí mo wà yìí, gbogbo ohun tá ti fọ̀ jáde ètò sọ̀rọ̀ yìí, gbogbo ipá òkùnkùn yìí ló yẹ ayé mi o. Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa ṣẹ láṣẹ wọlé. Gbogbo ipá ènìyàn tó ní pé kẹ́mi ìrọ̀rùn ṣògo, gbogbo agbára òkùnkùn tó ní pé òní rí ohun rere ṣògo láyé, ó yá, agbára náà kó bàjẹ́, agbára náà kó bàjẹ́, agbára náà kó bàjẹ́, ipá náà kó bàjẹ́, ète náà kó bàjẹ́, àbá náà kó bàjẹ́. Orúkọ Jésù, agbára òkùnkùn sẹ́, ìmọ̀ òkùnkùn tó ní pé mi ìrọ̀rùn rere ṣògo, orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Liaba kúlàbàyà màdúgàbàgàbàyà màzúdàgàbàgàyẹ màlíkàbàgàbà. Orúkọ Jésù, ipá tó ní pé mi ní oore ṣògo, orúkọ Jésù, ó yá, ó yá, ó yá o, ipá náà kó wọlé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. O ò lè mọ wá síwájú Ọlọ́run kọ́lọ́run kó fi àṣírí pamọ́ fún ọ. Tó bá ti wá tọkàntọkàn, ó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. O ò lè wá síwájú Ọlọ́run kọ́lọ́run rí nǹkan tó ń bọ̀ wájú ẹ̀ kó dákẹ́ sí i. Ọlọ́run ò ní fi àṣírí pamọ́ fún ọ tó bá ń wá síwájú ẹ̀ pẹ̀lú ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn àkàn wá pẹ̀lú ìgbàgbọ́ níwájú ẹ̀. A kàn máa ń wá, ṣùgbọ́n àwa pẹ̀lú ìgbàgbọ́. O láti kọ́ mọ̀ pé pẹ̀lú láìsí ìgbàgbọ́, olóró ń kó ń gbà láì tú ọ̀nà wa ṣe àìró nǹkan aláti kọ́kọ́ tú ọ̀nà wa síwájú Ọlọ́run, ká sì ní ìgbàgbọ́. Àǹtí, ẹ bá mi ka Psalm 86 verse 17. Psalm 86 verse 17. Psalm 86 verse 17. Mo pè wá.
Hallelujah.
Hallelujah. Ẹ kà á.
Fi àmì fún rere. Fi àmì hàn mí fún rere.
Bẹ́ẹ̀ ni.
Kí àwọn tí ó kórìíra mi kí ó lè rí i. Kí ojú kí ó lè tì wọ́n. Torí ìwọ Olúwa ni o ti ń ràn mí lọ́wọ́. Tó sì ń tù mí nínú.
Bẹ́ẹ̀ ni. Ó ní kó o fi àmì hàn fún mi sí rere. Mo tún jí láàárọ̀ yìí sẹ́ẹ̀. Ó ní kó Olúwa fi àmì hàn mí fún rere. Ah, Ọlọ́run kò fẹ́ kó gbàdúrà pé kó kọ̀ gbàdúrà. Èmi ò nígbà wọ́n pé kọ́nù ká kọ̀ máa gbà ká má rí àmì. Ah, ẹ jẹ́ ká pátí o. Èmi dẹ̀ nígbà pé Ọlọ́run fẹ́ kí kó o bá òun sọ̀rọ̀, kí ìyanu tẹ̀lé ni. Kó bá ti ní ìgbàgbọ́, tí èèyàn bá ti ní ìgbàgbọ́. Ẹ ka Psalm 85 verse 12. Psalm 85 verse 12.
Hallelujah.
Hallelujah.
Nítòótọ́, Olúwa yóò fúnni ní èyí tí ó dára.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ wa yóò sì máa mú àsunkún rẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni. He said, "The Lord shall give that which is good, your land shall yield her increase." When the land shall yield and increase. Psalm 86 verse 7. Psalm 86 verse 7. Ẹ kà láti Psalm 86 verse 6 to 7.
Hallelujah.
Hallelujah.
Ìwọ kì yóò tún mú wa sọjí kí àwọn ènìyàn rẹ kí ó máa yọ̀ nínú rẹ. Olúwa, fi àánú rẹ hàn fún wa kí o sì fún wa ní ìgbàlà rẹ.
Psalm 86 verse 6 to 7.
Okay, Psalm 86.
Yes.
Okay, verse 6 to 7.
Yes, ma'am.
Olúwa, fi etí sí àdúrà mi.
Bẹ́ẹ̀ ni.
Kí o sì kíyèsí ohùn ẹ̀bẹ̀ mi.
Bẹ́ẹ̀ ni.
Ní ọjọ́ ìpọ́njú mi, èmi yóò ké pè ọ́, nítorí tí ìwọ yóò dá mi lóhùn.
Ẹ jẹ́ ká gbàdúrà, ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, fetí sí ọ̀rọ̀ mi, kó gbà mí lọ́wọ́ ìpọ́njú. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ọlọ́run, jọ̀ọ́ fetí sí mi.
Ohun tó ti ń jàyàn fọ́dún kan, tó ń jàyàn fọ́dún 2, kò ń ṣe nǹkan kékeré. Ohun tó dó tìyàn fọ́dún kan, tó dúyàn tó fún ọdún 3, ohun tó bá tẹ̀ dó tìyàn fóṣù 3 gan ti pọ̀ jù láyé. Orúkọ Jésù, Olúwa fetí sí mi. Olúwa fetí kó gbà mí lọ́wọ́ ìpọ́njú táyé fi ń yayé mi. Má rò pé Ọlọ́run ò fẹ́ kó rọ́kọ yẹn o. Má rò bẹ́ẹ̀ o. Má ti rò pé àkókò rẹ ò tí ì tó. Ayé tó fẹ́ fa àkókò rẹ ṣòfò ni. Má rò pé bóyá ohun rere tó béèrè, Ọlọ́run ò kí kò lówó, kò gbòbì, kò gba nǹkan kan, kò gbogbo ohun rere tó ń fẹ́ yẹn, ká ní pé ó ń lò fún ara rẹ̀ ni. Àwọn ni kò fẹ́ filẹ̀ ni, kò sí nǹkan kan tó fẹ́ fi ṣe, ó sì ní yanturu. Orúkọ Jésù, Ọlọ́run gbà mí sẹ́ẹ̀. Ọlọ́run gbà mí lọ́wọ́ ìpọ́njú táyé fi ń jẹ mí. Ọlọ́run gbà mí lọ́wọ́ ìpọ́njú táyé fi ń yọ ayé mi lẹ́nu. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀gàn sẹ́. Mo tuntun jí láàárọ̀ yìí, Olódùmarè, má jẹ́ n bá ilé lọ mọ́. Ah, jẹ́nu mi dùn, Olódùmarè. Ọlọ́run, jẹ́ kínú mi dùn. Ẹ kó porúkọ Jésù. Ọlọ́run, múnú mi dùn. Olúwa, mú ayọ̀ mi kún. Gbàdúrà sẹ́ kíkí Ọlọ́run kó múnú rẹ dùn ní ọdún yìí, nínú oṣù yìí, kó ṣí ìwé ìrántí kọ ayé rẹ. Ọlọ́run jọ ṣí ìwé ìrántí kò gbàdágà bá sí italiya bá. Ọlọ́run, gbàdúrà, ló má jẹ́ ń bá lè lọ mọ́. Ọlọ́run, gbà mí lọ́wọ́ ìyà táyé fi ń jẹ mí. Ọlọ́run, gbà mí lọ́wọ́ òṣì táyé fi ń lọ ayé mi. Olúwa, mú wọn kúrò lọ́wọ́ ẹ̀gàn. Orúkọ Jésù tó bì ká fàdágàbà. Orúkọ Jésù dára pé kọ́lọ́run kó gbọ́. Olúwa, fà mí yọ. Fòrè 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 fún mi sẹ́. Fi ohun ògo fún ayé mi, fún ẹwà fún mi sẹ́. Orúkọ Jésù. Olúwa, fọwọ́ ògo fún ayé mi o. Olúwa, fún ẹwà fún mi. Ojú má jò tì mí. Ojú má jò tì mí. Ayé má jò béèrè pé Ọlọ́run mi dà. Ẹ pé ẹ wò ojoojúmọ́ ṣọ́ọ̀ṣì ni àdúrà yóò ẹ fílẹ̀ o. Àdúrà láàárọ̀, àdúrà lọ́sàn-án ní gbà. Ai màkàlíà ò lọ́wọ́ nǹkan ṣe. Màgúlà gàbàgàbà, màzígàdàgàbà, làpídàgàbà. Ọmọ náà gbàdúrà, ayé mi jò so èso rere jáde. Ó yá, lórúkọ àdúrà mi jò gbà ní orúkọ Jésù. Màtótóliàbà, màtótótólià, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ọlọ́run má gbàgbé mi. Ọlọ́run má gbàgbé mi. Ọlọ́run má gbàgbé mi. Ọlọ́run má gbàgbé mi. Lọ́wọ́lọ́wọ́ nígbà pọ́njú, nígbà ìpọ́njú ayé mi. Ọlọ́run má gbàgbé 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 mi. Ọlọ́wọ́ nígbà ìpọ́njú, nígbà ìpọ́njú ayé mi. Ọlọ́run má gbàgbé mi. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọ̀run mi sẹ́. Mo ní ẹlẹ́dàá lọ mú píṣọ àwọn ọmọ rẹ dání. Ràn mí lọ́wọ́. Ọ̀run mi wá ràn mí. Ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí. Ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́ sẹ́. Ọlọ́run mi wá ràn mí. Ọlọ́run mi wá gbọ̀n yíyá dànù sẹ́. Ọlọ́run mi. Ó ti tó gẹ́ Olúwa, ó ti tó gẹ́ o Jésù, ó ti tó Olúwa, ó ti tó gẹ́ o Jésù. Tẹ́tẹ́ ayé fi jẹ mí níyà. Olúwa kò ní fi jóná o. Orúkọ Jésù, ohun tí mo ṣaláìní lónìí, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ohun tí ayé ti gbà sọnù lọ́wọ́ mi, ohun tí ayé ti jí gbé lọ, Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàwárí ire mi fún mi. Mo fẹ́ kó o mọ̀ kankan o. Tí nǹkan ò bá rọrùn fún èèyàn, ìjọba Ọlọ́run tí èèyàn fẹ́ lọ yóò le kokoko díẹ̀ o. Tí nǹkan ò bá rọrùn fún èèyàn, ìjọba Ọlọ́run tó lù ẹ̀ fẹ́ lọ yóò le koko. Ṣé ẹni tó rò ń jẹjẹ, ẹnìkan sọ pé kó wá jalè náà, kí ni kò ní rò lẹ́ẹ̀mejì, àbí tẹ̀mí Ọlọ́run bá ń gbénú ẹ̀ tó pọ̀ gan nìkan ló kù. Ìwọ̀n gbà tọ́lọ́run bá fògo tẹ́ ẹ lọ́rùn, ìjọba ọ̀run yẹn yóò rọrùn. Ó porúkọ Jésù, ó yẹ ẹ̀yin ọgbọ́n ọ̀run, ẹ gbà mí, ohun tí ayé fi ń jẹ ayé mi níyà. Lórúkọ Jésù, ohun tí ayé fi ń jẹ ayé àwọn ọmọ mi níyà, ẹ gbà mí, ẹ ṣe mí lóore. Ẹ gbà ayé mi kẹ́ ẹ ṣe mí lóore. Ẹ̀yin ọgbọ́n ọ̀run, ẹ ṣe ayé mi lónìí, ẹ ṣe mí lóore. Porúkọ Jésù, ó yẹ ẹ ṣe mí lóore, ẹ ṣe mí lóore, ẹ ṣe mí lóore. Ìwé ìgbélú mi, ẹ ṣe mí lóore. Ní orúkọ Jésù, ẹ ṣe mí lóore. Lórí èdè, ẹ ṣe mí lóore. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ bá mi, àǹtí, ẹ bá mi ka Psalm 89 verse 34. Psalm 89 verse 34. Psalm 89.
Hallelujah.
Hallelujah.
Májẹ̀mú mi ni èmi kì yóò dá, bẹ́ẹ̀ ni èmi kì yóò yí ohun tí ètè mi jáde padà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ kà 35.
Lẹ́nìkan ni mo ti fi ìwà mímọ́ mi búra pé èmi kì yóò purọ́ fún Dáfídì.
Only my covenant that I will not break, not alter the things that have gone out of my lips. Say, once I swear by my holiness. Tó bá ti sọ̀rọ̀ jáde, kọ́lọ́ ń ṣàṣọ jáde, tó bá ti sọ ohun tó ní pé kọ́lọ́run kó sọ̀rọ̀ agbára jáde sórí ayé, ọ̀rọ̀ yẹn ò lè padà, ó láti lé ọmú ni. Ohun tó fẹ́ ni pé kí Ọlọ́run kó ṣàṣọ̀rọ̀ jáde nítorí Olúwa fọhùn jáde nítorí ayé mi lónìí. Only once I swear by my holiness, I will not lie to David. Only once I swear, tóun bá ti sọ̀rọ̀ jáde fún Dáfídì, òun kì yóò parọ́. Olúwa fọwọ́ agbára jáde sórí ayé mi o. Ogun mi kó wọlé pa. Olúwa fọwọ́ agbára sórí ayé mi o. Ọ̀nà àbáyọ kó là fún mi. Olúwa fọwọ́ agbára sórí ayé mi o. Kó wá tèmi rí fún mi sẹ́. Mo fẹ́ kó orúkọ Jésù mi tó wà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ fọwọ́ agbára sórí ẹ̀. Olúwa fọhùn jáde. Olúwa fọhùn jáde. Olúwa fọhùn jáde. Olúwa fọhùn ìṣeré jáde. Olúwa fọhùn ògo jáde. Mo fẹ́ kó porúkọ Jésù. Alẹ́ yìí, ogun ọ̀run o, ẹ fọhùn jáde torí ayé mi. Porúkọ Jésù. Ẹ fọhùn jáde káyé mi rí. Ẹ fọhùn jáde kan fún mi. Ẹ fọhùn jáde kẹ́ ẹ lànà àbáyọ. Porúkọ Jésù dára. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ fọhùn jáde. Ragaba màdàgàbà. Ọba tó fọhùn tó fa díkẹ́dárì yá. Ó yá, fọhùn agbára jáde. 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 Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Èèyàn kan, mo gbàdúrà fún wa. Inú ẹrẹ̀ táyé tì ọ́ sí. Èèyàn kan, mo gbàdúrà fún yẹn o. Inú ẹrẹ̀ táyé gbé ọ sí. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó fọ̀ ọ́ jáde mẹ́ẹ̀. Mo fẹ́ kó o ṣàmì dáadáa mi tó wà yẹn. Nínú ẹrẹ̀ táyé gbé ayé rẹ sí. Ai kúlà pàólì sílẹ̀ nínú ẹrẹ̀ àṣetì àtàmúbọ̀ ìtáyé gbé ayé rẹ sí. Ní orúkọ Jésù, kí ọ̀run kó fọ̀ jáde. Ó yá, jáde. Ayé rẹ ò ní dọ̀tí mọ́. Ayé rẹ ò ní dọ̀tí mọ́. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Mikula bírakabaya mẹsẹdàkúrẹ pẹ́ọ́rìà. Gbogbo rẹ tó ti sọnù nínú ayé rẹ sẹ́, kọ́lọ́run kó dá padà. Àkókò tí Sátani ti gbà lọ́tọ́ ní fi ṣòfò, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dá padà fún ọ. Ó yá, ó yá, ó yá, kó lérè rẹ bá. Mo gbàdúrà ní orúkọ Jésù, mo ní kó lérè rẹ bá. Masaida agbá ti gbére rẹ sáré ní orúkọ pẹ̀lú kó máa lé, kó máa lé, kó máa rí mú. Agbá ti gbére rẹ sáré fún ọ ní orúkọ Jésù, mo ní kó lérè rẹ bá.
Èèyàn kan, mo pa ayé rẹ láṣẹ lónìí. Mo ní orúkọ Jésù ti Násàrè, Ọlọ́run tó ṣẹ̀dá rẹ, ó yá kó lè bá o. Mo ní kó rí gbà, mo ní kó lè bá, mo ní kó rí mú, mo ní kó rí bá, mo ní kó lè bá, kó rí gbà ní orúkọ Jésù. Mo ní kó lérè rẹ bá ohun tó ń lé látijọ́ yẹn, ìta yẹn fi ń dùn wá, tó ń ṣe tó ń ṣe táyé ń já ọkùnlẹ̀. Ayi mọ̀kúlà bíra bàyà, àgbà tí ń já èrè kulẹ̀ lórí ayé rẹ sẹ́, àgbà tí ń gbáre sọnù, àgbà tí ń jókòó lé rẹ lórí ayé rẹ lónìí. Mo pọ orúkọ Jésù kìyàdà mìkúlà bíà màsúdà kàbà. Ọ̀yà lórúkọ Jésù, ọ̀yà, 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 ragababa. Àgbà tó fi òkùnkùn bu ayé rẹ, làdáni làbàgà, ní orúkọ Jésù, àgbà tó fi òkùnkùn bọ iṣẹ́ rẹ, àgbà náà kò ṣègbè. Àgbà tó fi òkùnkùn bu ayé àwọn ọmọ rẹ, ní orúkọ Jésù, àgbà náà kò ṣègbè. Èèyàn tó ń fi ayé rẹ ṣe láyà, ó yá, ojú kò tì wọ́n lórúkọ Jésù. Mo ní èèyàn kan tí ń fi ayé rẹ ṣẹlẹ́yà pé filẹ̀ wẹ́wẹ́ wo ẹ̀gán rẹ̀ rèé. Ayi mọ̀kúlà púrà káyà, óyá, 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 óyá wá, óyá, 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 óyá wá, ní orúkọ Jésù. Èèyàn kan tí ń fi ayé rẹ ṣẹlẹ́yà, wọ́n ní kí Ọlọ́run kó dojú sí ẹ. Ohun tí orogún ìyá rẹ ṣe lórí ayé rẹ lónìí, ó tó gẹ́ lónìí. Èèyàn kan, mo gbàdúrà fún ọ, ohun tí orogún ìyá rẹ ṣe, ayi mọ̀kúbi káàbì kúrì bàbá, wọ́n tó fi ogún ìyá rẹ sí lórí ayé rẹ, ó tó gẹ́ lónìí. Ọ̀run kò já rẹ gbà, ọ̀run kò já ayé rẹ gbà. Àgbà tó fún rẹ sábẹ́, ayi màkàrí àpò òní lórí yọ ní orúkọ Jésù. Àgbà tó daṣọ ìkàbọ̀ ní orúkọ Jésù, àgbà tó daṣọ ìgàbọ̀, àṣà náà kọ́ lọ́run kò fi jóná. Ànilà àṣàtàyà, ọ̀run rẹ kò ṣí sílẹ̀. Ojúmọ́ ti mọ́ o, ire kò má bá yí rẹ. Ojúmọ́ ti mọ́ o, mo ní kó rí rẹ gbà. Ojúmọ́ ti mọ́ o, kó wọnú rẹ lọ. Ojúmọ́ ti mọ́ o, kó rí tiẹ̀ ṣe. Ojúmọ́ ti mọ́ o, olóore rẹ kó wọ́ rí. Ojúmọ́ ti mọ́ o, ní orúkọ Jésù, ìyanu rẹ kó dé, kó rí ẹ̀rí gbà. Ò ní wá lásán, ò ní wí lásán, ò ní wá lásán, ò ní wí lásán. Mo ní téèyàn bá ń gbàdúrà tí nǹkan kan ò bá jáde, ó ń ṣeré ni. Kí láǹfààní ẹ̀? Ṣùgbọ́n Bíbélì náà sọ pé má jò ó sú ọ, máa gbà á. Ó rí ní ẹ̀yẹ́ kó dákẹ́. Ó tètè gbàdúrà kọ́lọ́run tètè gbà ẹ́ nì. Tó tún dákẹ́, tara olú ẹ̀ tún bá dákẹ́. Nígbà ẹ mi rí ẹ, mi lè gbàdúrà mọ́. Ó sọ fún ẹ, ó ní mọ̀ sí mi mọ̀ ṣàárẹ̀. Ó gbà tó fi gbàgbà yọ, Ọlọ́run ló ṣàgbà mú, ó gbà mú ni, ó gbà mú, ó gbà Ọlọ́run yẹn mú. Tó o bá lè dẹ́ni báyìí lò láyé, tó sọ́dọ̀ ọlọ́mọ, kí ló ṣe mí náà? O lè mìíràn kí ìyà máa jẹ mí, kójú máa tì mí. Ọlọ́run, mo ti fi ọ́ ṣe Ọlọ́run mi o. Mo ti fi ọ́ bí ṣe bí ìsá tó o sì mú nǹkan kan mọ́, tó wọ̀nà mí pé ààrẹ ìgbà tó jẹ gbàdúrà tán lájọ́ èyí tó ṣe ń gbàdúrà, o bá tẹ́ kó o bá tẹ̀ tẹ́ kí o bá tọ́ kí la o bá kí ni ṣe o bá lákìní yìí, o bá ṣe òmìnira ká lọ chẹ́kì bàbá yẹn nìkan, tó o fi yẹn ṣọ̀nà pé ìwọ Ọlọ́run, tó o bá ṣe o ṣe, tó o bá sì ṣe o ṣe, mo gbọ́ gbọ́. Lẹ́kùn rúkú yẹn ló wà lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ó ṣe mo dúró, kò ṣe mo sá lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló wà bẹ́ẹ̀ o. Olúwa ṣe mo dúró, Olúwa ò ṣe mo túlẹ̀. Tó o bá wà ní òpó yẹn tìtì, Olúwa ṣe mo dúró, kò ṣe mo dúró. Bó o ṣe fẹ́ kó gbàgbọ́ tó fẹ́ kó o ní sóò nìyẹn. Olúwa ó ṣe o, ó ṣe fún mi, mo dúró. Tó o sì ṣe mo bọ́ dúró. Ai mọ̀kú làbà. Ṣùgbọ́n ẹ̀wọ́n náà tó sì gbẹ̀kẹ̀lú wa, ó dàbí kí o sí òní tí a kò lè ṣí nídìí. Gbogbo ìtìjú táyé fi ń lo ayé rẹ o, ibi tí ayé rẹ wà, nínú ẹ̀gàn tí ayé rẹ wà, nínú àṣetì, Olúwa tó rán mi níṣẹ́ o, mi ali kálí basira káyà mà á fàkàtàyà. Ọwọ́ kàtí ń nà ọ́ lẹ́gbàá, ọwọ́ kàtí ń fìyà jẹ ọ́, ní orúkọ Jésù, ọwọ́ kàtó mú ọ dání, ní orúkọ Jésù, Ọlọ́run tó nílẹ̀, ní orúkọ rẹ̀ mo wá, ọwọ́ kan náà lórúkọ Jésù kò gbẹ dànù. Ọwọ́ kàtí ń nà ayé rẹ lẹ́gbàá, àfàkàfàkàtà, ọwọ́ kàtí ń fi ayé rẹ ṣe yẹ̀yẹ́, ó yá, ní orúkọ Jésù, ọwọ́ kan náà kò gbẹ dànù. Màkàyà, ọwọ́ kan náà kò gbẹ dànù. Masidaba, agbára òkú tó tọ́jú bọ ayé rẹ, ètò dànù rẹ rú, wọ́n ní orúkọ Jésù, agbára náà kò ṣègbè ní orúkọ Jésù. Kọ́lọ́run kò gbèjà rẹ jà, kó gbẹ lọ́wọ́ òkùnkùn, kó gbẹ lọ́wọ́ ọ̀tá. Bẹ́ẹ̀ ni.
Ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó mú píṣọ àwọn ọmọ ẹ, mo fẹ́ kó wo píṣọ àwọn ọmọ ẹ dáadáa. N bá sọ fún ẹ, má fọ̀rọ̀ yìí ṣeré o. Àwọn ọmọ mi, they are good boy, they are good girls. Wọ́n da wọ́n kọ́ wọn lérí, kò sí nǹkan kan. Ẹ lọ tú mi rí. Ẹ mi mo sọ pé kò sí nǹkan kan náà, kò ní sí nǹkan náà lórúkọ Jésù. Ṣùgbọ́n mọ ọ̀rọ̀ ṣeré, mọ́ jẹ́jà. Mo ní kó wo àwọn ọmọ rẹ pé èṣù sẹ́, agbára òkùnkùn ò ní gbé wọn wọ. Àwọn ọmọ mi ò ní dirinṣẹ́ fún ọ̀tá fún ayé mi. Wọ́n ti pé ọmọ tó bá dirinṣẹ́ ọ̀tá fún ayé yàn, àtọmọ àti àtẹ̀ntàn dì fún, kò sílè tó nísinmi ń bẹ̀. Sọmọ tó gún màmá rẹ̀ pa làwọn ìjọba sọ pé àfilẹ̀ ni, ẹ̀wọ̀n ló ń lọ tí ọmọ yẹn ti rún nù. Ṣé màmá tó sì gún mọ́lẹ̀ ló wọ́n lè jí mọ́? Tiẹ̀ náà ti lọ́nu. Èṣù fẹ́, ó fẹ́ rún gbogbo méjèèjì ni, àtọmọ yẹn àti ìyá tó pa. Ó bá ayé àwọn méjèèjì jẹ́, ó yá ayé àwọn méjèèjì dànù. Ó porúkọ Jésù, ìwọ ọmọ mi ò ní jẹ́rìí iṣẹ́ fún ọ̀tá ayé, èṣù ò ní yá ọ lù. Bẹ́ẹ̀ kó wọ ọmọ yẹn dáadáa. Tó o bá tí ìbímọ, gbọ́ wálé inú ẹ, ọmọ inú mi ò tó ń bọ̀ mí ń kà fádà kàpàyà. Èṣù ò ní dirinṣẹ́ tí ọ̀tá fún ayé mi o. Lórí rẹ mi ní níbànújẹ́. Gbogbo àkọọ́lẹ̀ ẹbí pàwùsàkà, gbogbo èèyàn tó ní pé ọmọ náà nà rán síná ní kàfá dàgàrà, ọmọ ká ní ṣekú pàká o, ní orúkọ Jésù sẹ́, ó di èèwọ̀ lórí ayé mi o. Máa ń sàkáàbà kòtàyà, èṣù ò ní lu ọmọ mi fún mi ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kó gbàdúrà, ọmọ mi ò ní jọ́mọ ìbànújẹ́ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé ọmọ mi wọ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé àwọn ọmọ mi wọ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé àwọn ọmọ mi wọ̀. Wọn náà, àwọn ọmọ mi, ó ní they are for signs and wonder. Oh, Makalia, Isaiah chapter 8 verse 18. Malibra dagaba, malubre gagaba. Àwọn ọmọ mi, iṣẹ́ ìyanu jẹ́. Ó yá, ó yá, ó yá. Àwọn ọmọ rẹ, wọ́n wà ògo láyé ni. Àwọn ọmọ mi, masida kapalu regadaba makọkẹtẹka dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run bàlẹ́ àwọn ọmọ yìí, ẹ̀mí Ọlọ́run wọnú wọn lọ. Olúwa fi ọkàn wọn ṣe bùgbé. Èṣù gbúdọ̀ ráyè lórí ayé wọn. Ọmọ mi ò gbúdọ̀ jọmọ ìdààmú o, kò gbúdọ̀ jọmọ wà fún ayé mi orúkọ Jésù. Àwọn ọmọ mi ò gbúdọ̀ jọmọ ìdààmú, wọn gbúdọ̀ jọmọ wàhálà fún orí ayé mi. Àtọ ìwọ tó ti bímọ yẹn, ó kúkú bí tiẹ̀. Irọ́ lè ṣó ń pa ọmọ tiẹ̀ kúkú ń bọ̀. Wàá gbé tó bá rí èèyàn tó gbọ́ ọmọ ẹ̀jọ́ láyé, tó fojú ara rẹ̀ kàn án, wàá gbé tiẹ̀ jó. Àfi tó o bá rí pé ẹnìkan bímọ rí nìkan ló kù. Ṣùgbọ́n tó bá rí pé èèyàn kan bímọ rí, pé ẹni báyìí bímọ rí, kó rí bí ó di dandan kó gbé tiẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ ti bí yẹn, ó bí bọ́n ṣe bí wọn gan-an, wọn náà ó bí tiẹ̀. Orúkọ Jésù, ọmọ mi ò, lórúkọ Jésù, kò ní jẹ́ iṣẹ́ fún ọ̀tá. Èṣù ò ní yá wọn lò. Èṣù ò ní yá wọn lò. Èṣù ò ní yá wọn lò. Agbára Ọlọ́run ṣèdí wọn. Ẹ̀jẹ̀ Jésù yí wọn ká. Ọwọ́ Ọlọ́run bà lé wọn. Agbára Ọlọ́run ṣèdí wọn. Ẹ̀jẹ̀ Jésù yí wọn ká. Gbogbo agbára tó náà fẹ́ràn àwọn ọmọ mi sí mi ní orúkọ Jésù, gbogbo ìyàkà tó ní àwọn fẹ́ràn àwọn ọmọ ẹ̀ ní kẹ́rán sí báyìí o. Àwọn ọmọ rẹ̀ ní kẹ́rán sí. Ó yá, lórúkọ Jésù, ètè yẹn bàjẹ́, àbá yẹn bàjẹ́, ìmọ̀ yẹn bàjẹ́. Ó mìsúdà kàpàlà, ètè yẹn bàjẹ́, ìmọ̀ yẹn bàjẹ́, àbá yẹn bàjẹ́. Anilẹ̀ kò píyàbá. Mo ti fi Olúwa ṣe bí sáàdì mi, ojú kì yóò tì mí ràkàbàkàbà, torí mo ti gbẹ́kẹ̀lé Olúwa, ẹ̀pá yóò kí kì yóò ká wa. Óyá, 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 óyá o. Àwọn ọmọ mi, olóríire ni wọ́n. Àwọn ọmọ mi, ọmọ ìgbéga ni wọ́n. Àwọn ọmọ mi, ọmọ Ọlọ́run ni wọ́n. Mẹ̀sígàbà, wọ́n ṣe rere, wọ́n dàgbà ní ọgbà, wọ́n dàgbà ní ọgbà. Màzúdàgàbà, màrúgàbà, màzúgàbà, ní orúkọ Jésù, àwọn ọmọ rẹ, àwọn ọmọ rẹ, àwọn ọmọ rẹ, àwọn ọmọ rẹ, wọ́n dàbí igi ólífì rakatakata lè sọ́tẹ̀ká ètò yọ̀ká màsígàbà, màlúgàbà, ewé wọn kì yóò rẹ̀ dànù. Màsúdàgàbà, agbára wọn yíwá ká. Bẹ́ẹ̀ yóò sì rí. Jésù Kristi Olúwa wa. Tá bá rí ìpinnu èyí nú ayé àwọn tí ń bẹ nú àdúrà yìí, Olódùmarè, tá bá rí ẹni tí Sátánì kú à, ọmọ rẹ̀ ní kẹ́ ẹran ṣiṣẹ́ àti lè títí tí kò lè à lè mú, ó yẹ ọmọ ẹ̀ fún. Tá bá rí èèyàn àbá náà Ní orúkọ Jésù, ẹni tó pèrò yẹn lórúkọ dà lórí. Ẹni tó robi kàn ọ́ kó forí ara rẹ̀ gbé. Ẹni tó robi kan ayé rẹ̀ kó forí ara rẹ̀ gbé. Ẹni tó robi kan ọ̀nà rẹ̀ kó forí ara rẹ̀ gbé. Ìwọ bọ́ lọ́wọ́ ogun o. Ogun rẹ̀ ṣẹ́, orí tiẹ̀ ṣe, ó agbára kàn ọ́, ọwọ́ àṣeyọrí kan ayé rẹ̀ ní orúkọ Jésù. Ó yá lọ́nà ìyanu. Ojúmọ́ ti mọ́ o. Ní orúkọ Jésù, kó wọ́ bíire lọ. Ọ̀nà àbáyọ rẹ kó là, ọ̀nà ìgbéga rẹ kó là, àṣírí rẹ ò ní tú ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń dóde ẹ̀gàn rẹ, ẹ̀fílẹ̀, ẹ̀fílẹ̀ ní orúkọ Jésù, ògo ni wọ́n rí. Gbogbo agbára tó di ẹ̀gàn, gbogbo agbára tó ń dóde yẹ̀yẹ́ rẹ, ẹ̀fílẹ̀. Ó ti wà lórílẹ̀ yẹn, à ń dóde ní orúkọ Jésù, ògo ni wọ́n rí. Ọ̀rọ̀ rẹ já sọpẹ́ ní orúkọ Jésù. Màdàgàbà wó dàgàbà màsọ́tò dègàbà, ọ̀rọ̀ rẹ já sọpẹ́ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ já sọpẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mo ní ọ̀rọ̀ rẹ já sọpẹ́, ọ̀rọ̀ rẹ já sọpẹ́. Màtẹ́tẹ̀tẹ̀ bà màsótótó nígàbà. Mo ní ọ̀rọ̀ rẹ já sọpẹ́. Mo ní ọ̀rọ̀ rẹ já sọpẹ́. Ò ní bá lè lọ, ò ní bá lè kú, ò ní bá lè lọ, ò ní bá lè kú, ò ní bá lè lọ, ò ní bá lè kú. Ìyanu ṣẹlẹ̀, ògo fara gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Mo lọ́rọ̀ rẹ̀ tọ́pẹ́ sá, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Èèyàn kan, wọ́n ti fi ìwé rẹ̀ lọ́wọ́. Èèyàn kan gbọ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ìwé tó wá yẹn, ó ti gbà á. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ sá, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ìwé tó wá yẹn, ó ti gbà á. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ah! Ọ̀rọ̀ mi tọ́pẹ́ sẹ́láyé, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ mi tọ́pẹ́ sẹ́. Lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ sẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lẹ́rìn ẹbí sẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ láyé. Pásítọ̀tù méjì mò ń wò yìí. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó yá, ó yá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́ láyé, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ah! Ọ̀rọ̀ mi tọ́pẹ́ láàrin ẹbí, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Torí pé mo ní o, torí pé mo ní Jésù lólúwa o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Láàárọ̀ ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ ẹ o. Láàrin ẹbí sẹ́, ó yá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́ láyé, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó yá o sẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́ sẹ́. Ọlọ́run yóò mú omi jáde fún ọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ayàgàbà. Ó yá, ó tọ́pẹ́ sẹ́, ọ̀rọ̀ rẹ tọ́pẹ́. Igi rẹ léso láyé, igi tí dúró tipẹ́tipẹ́ kò léso lórí. Ó yá, ó yá, èso ń jáde lórí rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ sẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Àtúnṣọ lẹ́ẹ̀kan sí, ó ní igi tí dúró tipẹ́tipẹ́ kò léso lórí. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ sẹ́, èso jáde lórí rẹ̀. Ó yá, ó yá o, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórúkọ Jésù, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó yá, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ láyé. Ó yá sẹ́ o, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Torí pé Kan pé kò sí ẹni tó gba Ọlọ́run gbọ́ tó fi ṣe tọkàntọkàn gbàgbọ́ tójú tì rí. Mo ti wà ní ipò tó pé mi ì mọ bí màá ṣe ṣe láyé rí, ṣùgbọ́n ọkàn mi yí gbìngbìngbì pé àà pé ká máa wò ó, ká máa wò ó, pé ká máa wò ó, ká máa wò ó yẹn. Mo sọ pé mo gbé sọ́wọ́ Ọlọ́run pé ká máa wò ó, ṣùgbọ́n ìtìjú ò jáde ń bẹ o. Mo ti dé ipò kan rí pé mo ṣáà gbogbo ẹ̀ lọ́rùn yẹn, mo gbà pé kò sí tó gbẹ́kẹ̀lé Olúwa tó yẹ pé ọkàn ẹ̀ ó solid nínú ẹ̀ pé ẹ gbà sọ́tún, ẹ gbà sótì, kò sí nǹkan kan bí. Kó mì ọ́ sọ́tún, tó mì ọ́ sósì, tó wò pé tó ìgbà pẹ́ ṣàrọ̀ mọ́sẹ́, ojú ò ní ẹ̀ tí mo ó dá mi lójú o. Àfi tó bá ń ṣe, tó bá ti ó bá wà ní ipò kan láyé tí ọkàn ó lè dìgbàdìgbà pé àníṣe ẹ máa ẹ àní níbí mo ti fi Ọlọ́run sáàdì, kò sí ìtìjú kankan bí kankan. Ọlọ́run ò lè ju ẹ lẹ̀. Mi rírí, mi rírí o. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ọ̀rọ̀ mi kọ́, olójú kì yóò tì wọ́n. Ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ó lè máa lé kó, ó lè máa dàbẹ́ pé kíní ò ní ṣẹ́ á ṣẹ́. Ìwọ ṣáà ti gbàgbọ́ kó gba lọ́rùn mú, ìyanu rẹ̀ á dé. Mo gbàdúrà fún gbogbo ìbẹ́nu àdúrà yìí. Kí ni ó jẹ́ àmì fún ọ pé o bá Ọlọ́run pàdé níbi kó rí ohun tó ń wá? Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ mú lé wọn lọ́wọ́. Ajáre gbà á lọ́wọ́ gbà lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣẹ́gun ẹ̀. Gbogbo ibi tó o ti ń fẹ́ ìyanu lórúkọ Jésù, ó yá kó rí. Ibi táyé rí ayé rẹ mọ́lẹ̀ sí, ibi tán rí ọ ẹnìkan, ibi tán gbé ọ sí yẹn, ibi tán kò dúró sí yẹn, ọ̀run kó fọ̀ kúrò ńbẹ̀, kó lọ rí ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. Tí bá ti parí àdúrà yìí, fún ara rẹ, fẹ́ kó kúnlẹ̀ kó wá fún Ọlọ́run. Mo fẹ́ kó kúnlẹ̀, gbọ́ nǹkan tí mo sọ, kó kúnlẹ̀ kó sọ fún Ọlọ́run ohun tí mo fẹ́ rèé. Bá ti ṣe oore ọ̀fẹ́ tán ni o, fún ara rẹ kúnlẹ̀ kó wá sọ pé, Ọlọ́run, ohun tí mo fẹ́ rèé. Tó o bá ti ní ọkàn ìmoore níwájú Olúwa, wàá rí ìyanu yẹn, wàá rí ìyanu yẹn, wàá rí ìyanu. Bẹ́ẹ̀ kó kúnlẹ̀ kó sọ pé Olúwa mi ní kó kúnlẹ̀ ní ìsìn bá ti ṣe oore ọ̀fẹ́, kó wá kúnlẹ̀ pé Olúwa, nǹkan tí mo fẹ́ rèé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Yá omi ẹ sí mọ́, agbára kó yá omi ẹ sí mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ kẹ́ wọ information yẹn on that scrolling tó ẹ̀yin tẹ́ wà ní London and ẹ̀yin tẹ́ wà ní Manchester, mo fẹ́ kẹ́ ẹ tètè pè mí. So ẹ̀yin tẹ́ bá fẹ́ kí n wá sí yàtọ̀ sí the two program tó ti wà mẹ́yẹn, tá ti wà, àwọn tó ti wà ní Peckham and Burton. So ẹ̀yin tẹ́ bá wà ní Manchester, Ireland, ẹ tètè jẹ́ kí n mọ̀, so màá lè tètè wo schedule yẹn, bóyá màá lè squeeze the time mi, because ó dà pé I have few days, but I'm just coming there to be a blessing. Mo fẹ́ ṣàlàyé kíní kan. I'm not coming there to start a church. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn o. I'm not coming there for that. I'm coming to be a blessing to you, just to be a blessing to you. Hallelujah. Mo fẹ́ kọ́ ẹgbẹ́ yẹn kúrò lọ́kàn. Ìyẹn kọ́ ìbáyẹn wà mí ti ẹ̀rọ yẹn. So ẹ̀yin tẹ́ wà ní Manchester yẹn, tẹ́ wà ní Ireland, ẹ tètè jẹ́ kí n mọ schedule, kí n tètè mọ̀, ẹ pè mí. So 240593. Ẹ̀yin tẹ́ wà ní London, mo ti fi àwọn numbers tẹ́ lè pè. Ẹ̀yin tẹ́ wà ní area Belton, ẹ̀yin tẹ́ wà ní area Peckham, àwọn numbers tẹ́ lè pè nìyẹn kíákíá by God's grace. And I want to have a by we're going to have a flyer, so ẹ jẹ́ kí n mọ̀. So I put it at the program, the venue and everything. Ẹ̀yin tẹ́ wà lára, there will be a venue, I think in Portlaoise or something like that, near Ireland. If I think it's not far, I don't know how it is far away to, but if the program has to hold in Ireland, it's going to be around Portlaoise area. I don't know, by God's grace. So ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà tún tẹ̀síwájú ní Friday, Monday, Wednesday and Friday yàtọ̀ ní ló jẹ́ ti àárọ̀, and Tuesday láago 10, ẹ̀yin tí wà London, but ní Amẹ́ríkà aago 5. Àdúrà ẹgbà sótú di Friday ní àárọ̀ 6 and Saturday ní àárọ̀ ní aago 3 ọ̀sán, which is 9 o'clock here because I mean your section. And also we have the night section aago mẹ́rin, about 6, about 4 hours time now. No, in about 6 o'clock, the English section, by God's grace. Ọlọ́run àrọ̀ Ọlọ́run ìwọ tó o bá sì gbé ìbò, jẹ́ kí n ti mọ̀. Ṣùgbọ́n this prayer is for Yorùbá. Ẹ má bínú tí máa ń sọ òyìnbó bá àti ẹgbọ́n nǹkan tó ń sọ. Tó bá sọ fún mi pé kí n máa sọ léyìnbó, máa try. Hallelujah. Yorùbá, hallelujah. Ẹ jẹ́ ká ṣòro ọ̀fẹ́. Má gbàgbé o, mo ní kó kúnlẹ̀ kó bè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí mọ́, kó wá bá ọ gbé. Kó rí ìyanu ayé, kó rí ọ, kó wọ́ orí, kó fi rí ọ lọ́wọ́. Ohun tá a wọ̀ fún ọ, tá a fi bògo rẹ, kọ́lọ́run kó ṣí dànù. Agbára tí ń yín dànù kò ní yín rẹ̀ dànù mọ́. Agbára tí ń gbárí sànù lójú àlá kò ní gbárí rẹ̀ dànù lójú àlá mọ́. Ọwọ́ rẹ̀ kan rí rẹ o, ọwọ́ rẹ̀ bà á, àṣírí rẹ̀ bò, àṣírí rẹ̀ ò ní tú, ayé rẹ̀ ò sì ní bàjẹ́, ayé ò ní kẹ́gàn rẹ̀. Ọwọ́ Ọlọ́run lórúkọ Jésù Kristi ó tọ́ ọba ayé rẹ̀. Tá a bá rí ẹni tẹ́ pé ó so orí ayé rẹ̀ mọ́ bí ìgbànú, pé ẹni tó bá máa mu akọ́ mu lára òun àtòun àti ìgbànú rẹ̀, Olúwa já dànù. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹnikẹ́ni tó bá sorí ayé rẹ̀ mọ́ bí ìgbànú, tó mọ́ ìgbànú mọ́ra pé kó tó mu, wà kọ́kọ́ mú òun, lórúkọ Jésù, àti ìgbànú àtòun, kọ́lọ́run kó jágbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Ẹ má gbàgbé ìṣòro ọ̀fẹ́ láti gbé ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
And the kids. Ọmọ ìgbàlà, ẹ ké hallelujah. Ẹ̀yin Olúwa lógo. Mo ní from glory to glory. From glory to glory. Èdùmàrè ó dáńsákì rẹ̀.
Èdùmàrè ó dáńsákì rẹ̀.
Ọba mímọ́ mímọ́ ó dáńsákì rẹ̀.
Èdùmàrè ó dáńsákì rẹ̀.
Rí ìdí tí ajípọ̀jọ́ ìkúdà ó dáńsákì rẹ̀.
Èdùmàrè ó dáńsákì rẹ̀.
Ọlọ́run ayérayé o. Àtiwá.